Bí Yorùbá bá sọ pé akọ ajá abìnrin òsì lẹ́sẹ̀, kí ni tó túmọ̀ sí? Kí ni tí Yorùbá ń pè ní akọ ajá? Oríṣiríṣi àwọn ẹ̀hún gbólóhùn la lè tú akọ ajá sí, ṣùgbọ́n láti ṣàlàyé tó kẹ̀kẹ́ pẹ́rẹpẹ́rẹ pàbíyọ àbídún tí Yorùbá ń sọ gan nísànsán ni pé bí Yorùbá bá pèèyàn ní akọ ajá abìnrin òsì lẹ́sẹ̀, irúfẹ́ ẹni bẹ́ẹ̀, akọ ajá, ajá tẹ̀ ń wò ó, ó máa ń fẹ́ràn kó máa rìn káàkiri, ó máa ń fẹ́ràn kó máa rìn káàkiri, tó jẹ́ pé tó bá ti kúrò nílé báyìí, yóò máa wá bo káàkiri. Ọkùnrin tó bá máa ń ṣe ìsìnà tó jẹ́ pé kì í dún lé dáadáa, bá ti wà nílé báyìí, ilé yẹ̀pẹ̀ lé máa ń tà ń di ní ẹsẹ̀ lé máa ń tà, yóò ti jáde lọ, yóò ti rìn lọ. Wọ́n máa ń pẹ̀lú bẹ́ẹ̀ ní akọ ajá abìnrin òṣì lẹ́sẹ̀. Bákan náà, obìnrin tó jẹ́ pé ìdí rẹ̀ ò mọ́lé ní máa ń ṣe ìsìnà káàkiri, ó yàn dí tán yán, akọ ajá abìnrin òṣì lẹ́sẹ̀. Bákan náà, wọ́n máa ń pe obìnrin tí kò bá rọ́mọ bí ní akọ ajá. Kọ́lọ́n kó Elédùmarè kó jogun gbogbo ẹni tí ò rọ́mọ bí pátá, káboyún ilé bìtìbìtì, kí àwọn àgùntàn wà lábòsùn báyìí kí wọ́n fi pa ọmọ la. Yorùbá ládùn, Yorùbá dùn púpọ̀. Kò múlẹ́rẹ́ ni o. Ẹ like, ẹ comment, ẹ subscribe. Ẹ ṣeun tẹ́ ń wò wá, tẹ́ ń tẹ́tí sí wa.